Fi dùn bí oyin. Àwọn ìmáàmù tó ti jẹ́ ìyẹn nílùú Òde Òmù wa, àtẹni tó tún wà níbẹ̀, kọ́lọ́hún kó san wọ́n lẹ́san rẹ̀.
Ṣẹ̀rí bí wọ́n ṣe lọ àná wọn lónìí wọ́n fi dùn bí oyin. Àwọn ìmáàmù tó ti jẹ́ ìyẹn nílùú Òde Òmù wa. Àtẹni tó tún wà níbẹ̀ kọ́lọ́hún kó san wọ́n lẹ́san rẹ̀.
Ṣẹ́rí bí wọ́n ṣe lo àná wọn, ṣẹ́rí bí wọ́n ṣe lo àná wọn lónìí wọ́n fi dùn bí oyin. Àwọn ìmáàmù tó ti jẹ́ ìyẹn nílùú Òde Òmù wa, àtẹni tó tún wà níbẹ̀, kọ́lọ́hún kó san wọ́n lẹ́san rẹ̀.
Ṣẹ̀rí bí wọ́n ṣe lọ àná wọn.
Bí wọ́n ṣe lo àná wọn ní
Àwọn ìmáàmù tó ti jẹ́ ìyẹn nílùú Òde Òmù wa.
Láyé gúnlẹ̀ lọ́dẹ Òmu wa.
Àtẹni tó tún wà níbẹ̀ kọ́lọ́hún kó san wọ́n lẹ́san rẹ̀.
Mo tún ti dé bí mo ṣe ń dé, àkòfẹ́ olórin tàyé ń fẹ́. Ọmọ ìyá alákàrà wa rọ̀ sí ẹ tí ayé ń fẹ́ o. Mo bẹ̀rẹ̀ lórúkọ ọba ńlá tó rán mi níṣẹ́ tí mò ń jẹ́. Ọlọ́run jọ̀wọ́ kún mi lọ́wọ́, jáyé ó gbọ́n tí mo fẹ́ wí. Kí lọ́lọ́run torí ẹ̀dá wa ṣe bí nítorí ìjọsìn sáni. Tábà fẹ́ sìn lọ́hùn ọba, ẹnìkan ni ó ṣàṣìwájú. Ṣó wá yẹ ká lè gbàgbé wọn? Ṣó wá yẹ ká lè gbàgbé wọn? Àwọn tán síwájú ẹ̀sìn wa, ká sọ nípa àwọn táyé ó gbọ́ nítorí ọjọ́ iwájú. Torí bọ́mọdé ò bá tán, ṣẹ́rí bọ́mọdé ò bá tán, ó ní láti bá àrọ̀bá o.
Ṣẹ̀rí bí wọ́n ṣe lọ àná wọn
Nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa.
Àwọn ìmáàmù tó ti jẹ́ ìyẹn Àtẹni tó tún wà níbẹ̀
Ọlá fi ń pariwo tọ́tọ̀. Akọ́lọ́ kó sọ wọn lẹ́sọ̀ rẹ̀. Ó ṣe wà nínú Kúránì, àríkà pé àwọn mọ̀nàdí ń kúláwù náà sì ń bì mọ́ mi. Ìyẹn tó bá dọjọ́ ìdájọ́, Ọlọ́run á sọ fún wa wípé kí kálukú tó sẹ́yìn ìmáàmù tó kírun lẹ́yìn ẹ̀ láyé ló fi yẹ ká dá wọn bàbá yẹn mọ̀, ká lè rẹ́yìn wọn tó sí ni. Mo kọrin kìlú mi lọ́jọ́ sí Òde Òmù orin àjọ̀dún. Àwọn èèyàn gbọ́ wọn kan sára, àwọn kan tún fún mi lẹ́bùn o. Ẹ ṣe kú ìfẹ́ mi o, gbogbo yín pátá lèmi kí. Mo tún ti wá fẹ́ ṣe lecture, Mr Lecturer ó yá, ẹ máa jọ tiẹ̀ sílẹ̀, á wúlò bó dọjọ́ iwájú.
Ṣẹ̀rí bí wọ́n ṣe lọ àná wọn.
Àní bí wọ́n ṣe lọ àná wọn nìyẹn.
Àwọn ìmáàmù tó ti jẹ́
Gbogbo àwọn ìmáàmù tó ti jẹ́ lọ́dẹ Òmu wa.
Àtẹni tó tún wà níbẹ̀ kọ́lọ́hún kó san wọ́n lẹ́san rẹ̀.
Ṣéhù Sálíù tá a pa àwọn nìkan sọ fún wa wípé àwọn náà kọ́kọ́ jẹ̀ mọ́ mu, kọ́lọ́hún kó san wọn lẹ́san rẹ̀. 1914 náà kúrò, ọ̀sẹ̀sẹ̀ wá kan ṣe Sùnúsí Adéyẹmí Alówó lòdù, ẹni Ọlọ́run ti òrùjú. 1914 náà débẹ̀ sí 1920 sóyè. Lẹ́yìn tí wọ́n kúrò níbẹ̀, Ṣéhù Sakariyahu ló jẹ́.
Ṣẹ̀rí bí wọ́n ṣe lọ àná wọn lónìí wọ́n fi dùn bí oyin.
Lónìí wọ́n fi dùn bí oyin.
Ìyẹn nílùú Òde Òmù wa.
Nílùú Ayégúnlẹ̀.
Kọ́lọ́hún kó san wọ́n lẹ́san rẹ̀.
Ṣéhù Sàká tí mò ń wí, Ṣéhù Sàká tí mò ń wí, 1920 náà débẹ̀ o, 1942 náà kúrò, kó tó wá kan ọmọ Sùnúsí Ṣéhù Ibrahim Adéyẹmí ni mò ń wí. 1942 náà débẹ̀, àwọn ni wọ́n jẹ́ sí kẹrin. 1973 náà kúrò, Ọlọ́run kó gbà bọ́ wọn. Adébáyọ̀ Ṣéhù Badmus, ìmáàmù ẹlẹ́ẹ̀karùn-ún náà jẹ́ lọ́dẹ̀ Òmu nígbà ayé wọn ò, kọ́lọ́run kó san wọn lẹ́san rẹ̀.
Ṣẹ̀rí bí wọ́n ṣe lọ àná wọn.
Kọ́lọ́run bá wa kẹ́ gbogbo wọn ni.
Àwọn ìmáàmù tó ti
Gbogbo àwọn ìmáàmù tó jẹ́ lọ́dẹ Òmu wa.
Àtẹni tó tún wà níbẹ̀.
Allahumma àmín. Aláwìyé Jìmọ̀ mi o, Adébáyọ̀ ni mò ń wí, ìmáàmù ẹlẹ́kẹfà ni o, láyégúnlẹ̀ lọ́dẹ Òmu wa. 1996 náà kúrò, Adéríbigbé ló jẹ lẹ́yìn wọn, Ṣéhù Ibrahim. 2003 náà kúrò, Ṣéhù Hamidi Olódò, Olódò Ṣéhù Hamidi. 2003 náà débẹ̀ tó fi di 2016 tí wọ́n dágbére fáyé. Tó fi wá kẹrin tó wà ní ibẹ̀, Adéyẹfà mi Kàrímù, ẹ̀sàmí fàdé fàjọ o. Kọlọ́njẹ́ àrí bàbá pẹ́ látòrí ìmáàmù àkọ́kọ́ Ṣéhù Sọ́ọ̀lìhù Tápà tó fi dórí ẹ̀ tó wà níbẹ̀, Ọlọ́run kó san wọ́n lẹ́san rẹ̀.
Ṣẹ̀rí bí wọ́n ṣe lọ
San wọ́n lẹ́san rẹ̀, Ọlọ́run ọba.
Àwọn ìmáàmù tó ti jẹ́
Gbogbo àwọn ìmáàmù tó ti jẹ́ lọ́dẹ Òmu wa.
Àtẹni tó tún wà níbẹ̀ kọ́lọ́hún kó san wọ́n lẹ́san rẹ̀.
Ṣé tí wàá rí bọ́ ṣe lo àná wọn? Ṣé tí wàá rí bọ́ ṣe lo àná wọn? Lóní wọ́n fi dùn bí oyin. Àwọn ìmáàmù tó ti jẹ́ ìyẹn nílùú Òde Òmù wa, àtẹni tó tún wà níbẹ̀, kọ́lọ́hún kó san wọ́n lẹ́san rẹ̀.
Ṣẹ̀rí bí wọ́n ṣe lọ àná wọn.
Allahumma àmín.
Àwọn ìmáàmù tó ti jẹ́
San gbogbo wọn lẹ́san rẹ̀, ọba mímọ́.